Ńṣe ni àwọn ìgbà tí ń jáde síta, ńṣe làwọn boys àtòkò àti pọ́npọ́ ni wọ́n fi lé mi, tí wọ́n fi sá wọ igbó. Ọlọ́run ló ní kí n mèrè sá, tí wọ́n fi lé mi wọnú igbó lọ. Inú igbó tí mo ń sùn tẹ́lẹ̀ ń bi ìdí ọ̀gẹ̀dẹ̀, mo ti kó mbẹ́, mo tún ti wọnú igbó kìjìkìjì báyẹn náà. Máa gbà mí, ẹ dákun, ẹ ṣàánú mi. Kí ni mo ṣe? Tó wá ṣe pé lérí ohun tí mo ṣe ni, lérí ẹ̀yìn iṣẹ́ tí mo jẹ́ f'Òṣùpá, ẹ foríjì mi. Gbogbo ẹ̀yin fans Òṣùpá, ẹ foríjì mi. Eré ìkúnlẹ̀ mo wà yìí, ẹ dákun, ẹ foríjì mi, ẹ foríjì mi. Eré ìkúnlẹ̀ mo wà yìí, ẹ foríjì mi, eré ìkúnlẹ̀ mo wà yìí.
Ìkòyí on the mix, Oníkòyí on the mix.
Àlìwáràkì ti jáwé oríjìn, ó ti túbá, ó ti bẹ gbogbo ọmọ Nàìjà kí wọ́n fọwọ́ wọ́nú. Jagunlabi ti jíṣẹ́ ikú tán, ó ti yí lọ́wọ́ po. Abẹ́gbọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ́nu ká mọ̀ bọ́mọ wojú egbò ló kù. Bẹ́lẹ́sẹ̀ bá ti mọ ohun tó ṣe, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́ títí tí. Ó dá mi lójú, Jagunlabi ó ti kọ́gbọ́n nínú ohun tó gbórí afẹ́fẹ́ sọ. Mo sì mọ̀ dájú láyé Àlìwáràkì kò tún bá wọn dárú rẹ̀ lásà. Ìgbà tó jíṣẹ́ ikú, gbogbo ayé ló kó gìrìgìrì bò. Òun gán mọ̀ wípé òun ò ríṣẹ́ jẹ́. Ohun tó ṣe bá máa bá gbò funfun, ewúrẹ́ dúdú ló bí ilé awó ya. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ tán, ó dè mọ́ ńlá, ojú wa dojú ẹni arọ̀ lóye. Ìgbà tí mo gbọ́, mo jáde, mo sì dá lẹ́bi ọ̀rọ̀ níjọ́sí. Gbogbo tí ń dín láwo tí mo lè àlùjẹ̀nù ló ti hàn sáwọn ọmọ adarí hunrun. Àṣírí tó ṣe gbogbo ó ti padà tù fáráyé, alákọ̀rí ti wá gba kádàrá ọ̀rọ̀. Ìgbà tí mo wá rí fọ́nrán tó ṣe jáde láti inú igbó tí ń sùn ló tún wá ṣe mí láàánú. Ìyẹn ló wá gbé mi wá láti bẹ gbogbo ọmọ Nàìjíríà takọtabo nílé lóko àtọba orin Saheed Òṣùpá tí wọ́n ríran èké sí pé kí wọ́n fọwọ́ wọ́kùn bí àgbà. Àlìwáràkì ọlọ́pàá mẹ́ta, ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ṣe ní sá káàkiri àgbáyé. Ó ní gbogbo ayé ní fi kú wo òun, ohun ọ̀tẹ̀lẹ́rú tí ń gbélé. Olórin tí wọ́n ń kọ ni pé kó tó bẹ̀rẹ̀ kó tó wọ búkẹ́ sá lójúgun. Àlìwáràkì ọwọ́ adẹni tí ń sùn nínú ọ̀gẹ̀dẹ̀. Gbogbo bínúbínú, ẹ dákun, ẹ jèbù rẹ̀. Bàbá wa Àlìfùlání, ọba orin Saheed Òṣùpá àti gbogbo ẹni ọ̀rọ̀ kàn pátápátá, ẹ dákun, ẹ jọ̀ọ́, bá a bá fọ̀tún bọ́mọ wí, ẹ já fòsì mú mọ́ra. Àlìwáràkì ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ó ti kọ́gbọ́n tọ́pọ̀ nínú ìṣẹ̀lẹ̀. Bá a ṣe ń bẹ nínú ayé, a mọ̀ ṣẹra wa, a sì mọ̀ bẹ́ra wa. Ká mọ́ foríjìnra wa nìkan lọ́lọ́run ọ̀yọ́nú sí, torí pọ́ba tó dá wa, ọba aláforíjìn ni tí ń dáríjìn ni. Ta wá làwọ̀ ẹ̀dá tá a nílé dáríjì ọmọlàkejì lórí ẹ̀ṣẹ̀? Ọlọ́pàá mẹ́ta ọ̀dẹni tí ń bẹ̀rẹ̀ kó jẹ nínú oko. Àlìwáràkì ọwọ́ dọ̀rẹ́ àwọn yànmùyánmú. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹjọ́ máa bọ̀ nígboro kọ́ wa máa báyé jẹ. Gbogbo èèyàn tí ń pète ogun, ẹ jọ̀ọ́, ẹjọ́gun omi, ẹ ti da ogun bá kọ̀. Mo fẹ́ kó yé wa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ fúnra dániwáyé ló fi ṣe wáàsí ọ̀rọ̀ fálágídí. Ọpẹ́ tí wọ́n ti ń wí fún un pé kó jáwọ́, ṣùgbọ́n tọkọ tí ọ̀gbìn iṣẹ́ bọ ọkọ̀ tí àìgbọràn sí kìlọ̀, ó ń jíṣẹ́ Olódùmarè lódòdì. Lọ́jọ́ ń sọ níjọ́sí pé ní Ọlọ́run ọ̀bá fi mọ̀nà, ẹ̀dá kan ò lè perú ẹni bẹ́ẹ̀ sójú ọ̀nà kó gbọ́. Ìgbà àsìkò bá tó, adániwáyé nìkan lọ́mọ bí tí í ṣe. Ẹ wá wọ̀nà tólúwá fi ṣe wáàsí fọlọ́pàá mẹ́ta, ara Jagunlabi wá rọlẹ̀ sìn bí àkà àkókò. King Dr. Saheed Òṣùpá, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Bólúwa bá ti gbèjẹ̀ ẹ̀dá, kí lọ́mọ ẹ̀dá tó ń bínú sí? Ẹ̀yin rèé, ẹ̀ ń bẹ láyé, ẹ wà láàyè nínú ìdẹ̀ra tó péye. Kéèyàn fa ẹlẹ́ṣẹ̀ lólódùmarè lọ́wọ́, ó dára ju kẹ́ni ọ̀hún ó ṣèdájọ́ látọwọ́ ara rẹ̀ fẹ́lẹ́ṣẹ̀. King Dr. Saheed Òṣùpá, ó kù ó kù nìbọn ró o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún gbogbo àwọn olólùfẹ́ yín nílé lóko, ẹ jẹ́ ó yé wọn pẹ́yìn gan ò bínú mọ́. Ẹ ní kí wọ́n ṣàforíjì fọlọ́pàá mẹ́ta kí wọ́n jẹ́ ọmọ lọ, kí gbogbo àwọn tó ń lépa rẹ̀ káàkiri kí wọ́n lè dẹ̀yìn lẹ́yìn. Ọlọ́pàá mẹ́ta ó ti bẹ̀bẹ̀, ó ti mọ ohun tó ṣe láì dá, ó ti bẹ̀bẹ̀ lójú táyé. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ wò kúnlẹ̀ abiyamọ, ẹ bá wa yọ́nú sí i. Ẹ fìdájọ́ lólódùmarè lọ́wọ́, ẹ jẹ́ kó bá dáni wáyé ó ṣèdájọ́ ẹ̀. Ọlálẹ́kọ̀ọ́ ní kò yí lèmi jẹ́ o, èmi lẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ọ̀fà yan bí ńlọ́lú, ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgbọ́n ọmọ tilé tó kó a sì wọlé. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì, mo jà lójúde Ṣàngó, mo dàfẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso.
Mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan àràmọ́ra bọ́ lọ́jọ́ Èjìgbò mẹ́kùn.